Ìbà fẹlẹ́dùmarè ọlọ́jọ́ ìní, kábíyèsí ọba lórí oṣó, lórí àjẹ́, lórí èmèrè, lórí ẹlẹ́bọlógún, lórí gbogbo jáwéjáwé àgbáyé, lórí wòlíì, lórí àfáà, lórí babaláwo. Mo kí gbogbo ẹ̀yin èyí amúlé ayé rọmọ lọ́rùn. Ìbà fún gbogbo ẹ̀yin bàbá tó fi òótọ́ ọnú tẹ́ fi di ilé ayé mú, tẹ́ ò jẹ́ kí ilé ayé ó dorí kodò. Orúkọ mi ò yí padà, wòlíì akọrin àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé gbogbo ìgbòkègbodò wa ní Májẹ̀mú Adúláwọ̀ Foundation láti máa lọ káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn bàbá bàbá tí wọ́n gbé òtítọ́ dání nílẹ̀ Yorùbá, látòrí ẹ̀ gbé Májẹ̀mú Adúláwọ̀ Foundation sílẹ̀. Ìdí dẹ̀ nìyí tí a fi darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria. Now, ọ̀dọ̀ bàbá wa la wà lénìí, bàbá wa tí gbogbo àgbáyé mọ̀ ní Bàrí Òòṣà, tí wọ́n jẹ́ ààrẹ ọba àlà àgbáyé. Àwọn gangan ló sì máa dá orúkọ wọn. Ohun tó mú wa dé ọ̀dọ̀ wọn lénìí náà ni awuyewuye tá à ń gbọ́ káàkiri wípé àwọn kan wọ́n lọ ń bàṣẹ̀ṣe jẹ́, àwọn kan tiẹ̀ sọ pé ṣẹ̀ṣe ò tiẹ̀ ṣe é kàn, kò tiẹ̀ dá mọ́. Àwọn kan dẹ̀ ń jẹ́ kó yé wa àti ohun táwa náà ń rí wípé ìṣẹ̀ṣe sì ní ọ̀nà ọ̀nà wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ wípé àwọn nílé lónìí, tó bá ń lọ sílé, tó bá lọ síbi iṣẹ́, bọ́rọ̀ ẹ̀sìn ṣe rí gangan náà nìyẹn. Ọ̀nà kan ṣo kọ́ ló máa ń délé ènìyàn, ṣùgbọ́n téèyàn bá sọ wípé òun ṣe ẹ̀dá àdúgbò, ó lè rò pọ́nà kan ṣo ni ó débẹ̀. So láti sọ pé a fẹ́ iron out ìṣẹ̀ṣe torí pé àwọn kan ń ba ìṣẹ̀ṣe lójú jẹ́, àbí gbà wo, àbí pé ẹ bákan ló ṣe yẹ kó rí, wípé wọ́n ń bá sísọ́ọ̀sì, wọ́n ń bá ọ̀bẹ, wọ́n ń bá dá nínú igbá ajé, ó ṣe ni ní kàyéfì la fi dé ọ̀dọ̀ àwọn bàbá. Àwọn bàbá lè ṣàlàyé fún wa better torí ẹnu oníkan la ti ń gbọ́ mọ́tá. Bàbá wa ọba àlà, ó ń àwọn ènìyàn láti mọ orúkọ yín better.
Ẹ ṣe, atọ́kùn.
Yes, sir.
Mo kí gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà Security Movement.
Great, great, great.
Inú mi dùn láti bá yín pàdé. Inú mi dẹ̀ dùn wípé ẹ wá láti wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Èmi tí gbogbo ayé mọ̀ ní Ọba Bàrí Òrìṣàdáhùn, Àwòrò Olómùkẹ́ Agbọ́n tìlú Òmùkẹ́ Èkìtì, ọba àlà lóríṣà parapọ̀ gbogbo àgbáyé, ààrẹ ọba àlà worldwide. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ béèrè, ṣe rí, ó ṣe àwa náà láàánú láti rí fọ́nrán yẹn lórí ayélujára bí ajere, ṣùgbọ́n kò tún jẹ́ ìyàlẹ́nu nítorí pé orí mídíà tá a wà yìí, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ di babaláwo. Kò jẹ́ ká mọ babaláwo òtítọ́ mọ́, kò jẹ́ ká mọ oníṣègùn òtítọ́ mọ́, kò jẹ́ ká mọ onífá òtítọ́ mọ́, kò dẹ̀ jẹ́ ká mọ olórìṣà òtítọ́ mọ́. Ṣùgbọ́n olórìṣà òtítọ́ wà, babaláwo òtítọ́ wà, onímọ̀lẹ̀ òtítọ́ wà, gbogbo wọn wà lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n kí ni ìdààmú wa? Ìdààmú wa ni wípé a ò kò síbi tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ìṣẹ̀ṣe. Àwọn nǹkan yẹn láì máa bá àwọn baba ńlá wa sọ, àwọn bàbá wa, àwa tí wọ́n yàn sí aṣáájú, tá a máa bára wa sọ. Àìkò sí ìdánilẹ́kọ̀ọ́, àìkò sí ìkóra ẹni níjàánu, òun ló fà á tó fi jẹ́ pé àwọn nǹkan tí ò yẹ ká máa rí tí à ń rí. Ṣùgbọ́n nínú eléyìí tá a rí yìí nísìn, á ṣí wa níyè láti pé kí a lè máa ṣe ìdánilẹ́kọ̀ọ́. And inú wa tún dùn gẹ́gẹ́ bí Àgbẹ̀kọ̀yà Security Movement yìí, a rí pé even though ẹni tó bá máa ṣe Àgbẹ̀kọ̀yà, ó gbúdọ̀ jẹ́ oníṣẹ̀ṣe. Àwa náà lè fọwọ́ sí wípé kán jẹ́ bí ọlọ́pàá fún oníṣẹ̀ṣe. So irú àwọn tó ń wúrú ìwà báyìí, ká máa wá wọn kàn, ká máa mú wọn. Tá bá ń wá wọn kàn, tá à ń mú wọn, tá à ń fi wọn jófin, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ á máa tọwọ́ ọmọ ẹ̀ bọṣọ. Irú àwọn onígbà ajé, tí a bá ní ẹni tó máa máa ṣèdánilẹ́kọ̀ọ́ lórí ajé, á wà. Olókun, ẹni tó máa ṣèdánilẹ́kọ̀ọ́ lórí olókun á wà. Lórí òrìṣà, gbogbo òrìṣà kọ̀ọ̀kan ló yẹ ká máa ní ẹni tó máa ṣe ìdánilẹ́kọ̀ọ́. Àìkò sí yẹn, àwa oníṣẹ̀ṣe kò sọ́gàá, kò sí adarí. A kàn ń bú àwọn ẹlẹ́sìn alákatakítí ni, a kàn ń bú àwọn ẹlẹ́sìn míì ni. Gbogbo wọn ló ń ṣèdánilẹ́kọ̀ọ́, gbogbo wọn ló níbi tí wọ́n máa ń lọ tó máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ láàrin ara wọn.
Ló fi dàbí ẹni pọ́ lérò rẹpẹtẹ ju àwọn oníṣẹ̀ṣe lọ.
Wọ́n lérò lu àwa oníṣẹ̀ṣe, ṣùgbọ́n àwa oníṣẹ̀ṣe, oníkálukú tó bá ti bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe lénìí, ìní náà ló fẹ́ dọ̀gá. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní tí ọmọ ò bá rá, ọmọ ò kì í rìn. Ṣùgbọ́n nísìnyí, gbogbo oníṣẹ̀ṣe ló fẹ́ dọ̀gá. Oníkálukú ọba igbá, ọba àwo, ọba kòkó, bàbá ìṣàsùn, so kò sọ̀gá mọ́. Ní tó fà á nìyẹn.
Kábíyèsí.
But a nídìí láti kóra wa níjàánu.
Ká máa ní ìdánilẹ́kọ̀ọ́.
Ẹ ṣe. Ọ̀rọ̀ ni a ti gbọ́ yìí o. Ní kúkúrú, ní gbòǹgbò, ohun tí bàbá ń jẹ́ kó máa yé wa ni wípé àwọn náà ti gbọ́ lókè ní àárín gbogbo onímọ̀lẹ̀ àgbáyé tàbí olóríṣà àgbáyé, kò sẹ́ni tí ò mọ àwọn bàbá wa yìí ní ọ̀kan gbòógì láàárín àwọn tó jẹ́ agbé ìṣẹ̀ṣe ró. And bàbá ń sọ gẹ́gẹ́ bí son of the soil wípé ibi tọ́rọ̀ dé báyìí, gbogbo oníṣẹ̀ṣe àgbáyé tó jẹ́ jẹ̀míù ni wọ́n ti ready láti bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ seminar, ọ̀pọ̀lọpọ̀ conference, ọ̀pọ̀lọpọ̀ symposium, workshops, lọ́nà tó jẹ́ wípé gbogbo èèyàn lè fi mọ̀ wípé ìṣẹ̀ṣe, kódà agbára tó wà ń bẹ̀, ó ju ti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá fi búrẹ́dì kó wa ní ọbẹ̀ tí gbogbo ayé ń pariwo yìí lọ. Ṣùgbọ́n nǹkan kan ló fi dàbẹ́ ni pé wọ́n ń tayọ ju ìṣẹ̀ṣe lọ. Èmi máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀nà níṣẹ̀ṣe kì í dẹ̀ ṣe gbogbo àwọn tí wọ́n ń dédé sọ̀rọ̀ sí wa pé a lọ bá wọn oníṣẹ̀ṣe rìn, kí la wá lọ, kí la ṣe, kì í ṣe gbogbo wọn náà ni wọ́n wrong. Ìdí ni wípé wọ́n ń wò wípé àwọn kan ń ba ìṣẹ̀ṣe jẹ́. Ara ẹ̀ náà ni wípé wọ́n bá ọ̀bẹ nínú gbáàjé.
Wọ́n bá Kùránì.
Wọ́n bá Kùránì bẹ̀.
Wọ́n bá Bíbélì.
Wọ́n bá Bíbélì. Aha, gbogbo ẹ̀ làwọn bàbá ń jẹ́ kó yọ kí gbogbo ẹ̀ làwọn ti rí. But èyí tó jẹ́ kókó jù ni wípé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé alágbára ọmọ, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ lérè ọmọ, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ lẹ́gbẹ́, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ kí màlẹ́kà kan àbí jínù kan ń gbé àgọ́ ara ẹ̀ látòdì ọ̀run wá, torí pé wọn ò lẹ́kọ̀ọ́ bí wọ́n irú ẹ̀mí tó ń gbénu wọn, irú ẹ̀mí tó ń bá wọn ṣiṣẹ́, irú agbára táwọn ní, bí wọ́n ṣe lè lò ó,
bí wọ́n ṣe lè lò ó, bó ṣe lè lò wọn àwọn gan fúnra ara wọn.
Bẹ́ẹ̀ni yẹn tún ṣe lè lo àwọn fúnra wọn, ọ̀pọ̀lọpọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀ Ló fi dàbí ẹni wípé wọ́n ń bàṣẹ̀ ṣe lójú jẹ́.
lẹ́kọ̀ọ́ ẹ̀.
Wọ́n ní pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Àgbẹ̀kọ̀yà Security Movement gẹ́gẹ́ bí ẹgbẹ́ ajìjàngbara àti ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn kan ṣoṣo tó kọ́kọ́ wà nílẹ̀ Yorùbá jákèjádò àgbáyé, wípé àwọn ti ṣetán láti ṣe kíni o, láti sign memorandum of understanding àti partnership pẹ̀lú ẹgbẹ́ elétò ààbò yìí, so wọ́n á lè máa tọpinpin àwọn wo gangan ló wà lójú ọ̀nà yìí àti àwọn wo ló ń bàjẹ́, pé àwọn ò fẹ́ mọ́, àwọn ò dẹ̀ fẹ́ gbọ́ mọ́ wípé kí ni o, wọ́n ń ba ìṣẹ̀ṣe lójú jẹ́. Kò jẹ́ bó ṣe jẹ́. Mi mọ̀ bóyá daddy ní message láti round up everything ká tó máa lọ.
Ohun tí mo fẹ́ sọ fún wa ni pé ẹ jẹ́ ká jọ parapọ̀ ká tún ìṣẹ̀ṣe ṣe. Ẹ má jẹ́ á bàjẹ́. Ẹ jẹ́ ká parapọ̀ ká tún ṣe, ká máa ní ìdánilẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká gbìyànjú káwa náà ká máa ní ìdánilẹ́kọ̀ọ́, ká dẹ̀ máa bọ̀wọ̀ fún ara wa, ká jẹ́ kí aṣáájú jáṣáájú, ká jẹ́ kí àtẹ̀lé jẹ́ àtẹ̀lé. Ẹ má jẹ́ ká sọ pé gbogbo wa yìí náà la máa jẹ́ aṣáájú.
Lẹ́ẹ̀kan ṣo.
Lẹ́ẹ̀kan ṣoṣo náà á tùbà fún wa tó ṣe lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Ọba Bàrí Abéjídé Ọlọ́runfẹ́mi Òrìṣà Dáhùn, tí gbogbo ayé náà mọ̀ ní Bàrí Òòṣà. Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ lákòótán, ẹ máa ní orí ọ̀fẹ́ láti pàdé àwọn bàbá wa yìí ní prógrámù inauguration Àgbẹ̀kọ̀yà Security Movement tí ó máa wáyé ní ìlú Àlímọ̀ṣọ́. Ìdánilẹ́kọ̀ọ́ yìí ó dẹ̀ tún máa wáyé níbẹ̀. A máa lórí ọ̀fẹ́ láti jọlá díẹ̀ láti ẹnu bàbá yìí. Gbogbo òrìṣà kankan ló lórúkọ, gbogbo òrìṣà kankan ló ní ọ̀nà tí wọ́n ń gbà á sìn, ló ní ọ̀nà tí wọ́n ń gbà á pè é. Òrìṣà kì í dẹ̀ ṣe Ọlọ́run. Ọlọ́run dúró lọ́tọ̀, òòṣà dúró lọ́tọ̀. Òjíṣẹ́ lòòṣà, irú òjíṣẹ́ wo ni wọ́n jẹ́? Gbogbo ẹ̀ làwọn bàbá yìí àti àwọn méjì mìíràn tó ti jẹ́ gbòógì nínú ẹ̀sìn ìlànà ìbílẹ̀, ẹ̀sìn ìlànà ìmọ́lẹ̀ tí kì í ṣe gíápá gẹ́sẹ̀ gíórí tí gbogbo èèyàn ń pariwo ẹ̀hẹ́n, wọ́n máa fi ṣàlàyé fún wa. Lẹ́ẹ̀kan sí, Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀. Ẹ ṣeun.